Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àròjinlẹ̀, tó tún ní àgbọ́yé èdè. Ìkìlọ̀ àti ìkéde pàtàkì fún gbogbo ọmọ Nàìjíríà pátá, àti Muslim àti Christian, àti Yorùbá àti Hausa àti Igbo. Ẹ rí, ẹ mọ̀ bí tó ń pè ní Aso Rock, ilé agbára ló ń jẹ́ bẹ́ẹ̀. Yorùbá, ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹni tó bá nọ́gbọ́n ló lè understand. Apart pé mo ṣe government in school, mi ò bá wọn ṣe politics rí, mi ò sí ní, but psychologically, tá bá ní ká wo game yìí, níwọ̀n àgbà tí age wa jẹ́ lórí ilẹ̀ yìí, Nàìjíríà ti bàjẹ́ tipẹ́, ó ti bàjẹ́ tipẹ́. Nígbà tí a gba òmìnira gan, tó dàbí kó fẹ́ máa dàbọ̀, ó tún kó sọ́wọ́ àwọn kan, àwọn yẹn ló tún dojú ẹ̀ bolẹ̀, but màá sọ díẹ̀ ń bẹ̀. Ẹ ká padà sí history. Nígbà tí àwọn òyìnbó wa colonize wa, nígbà tó colonize wa tán, àṣà àtìgbà yẹn, bóyá state ta ní, gbogbo state ta ní pátá, àṣà àtìgbà yẹn tí gbàgbà state wa tó 36, bóyá 20 something ní state tá à ń lò ń gbà yẹn. Ó jà pé láyé ológun, ta ló fi kún state náà? Ọbásanjọ́ wà náà tó fi kún state. Ta ló tó fi kún state? Ṣàbàṣà wà náà tó fi kún state. Ẹ jọ̀ọ́, má bínú, mi ò mọ story yẹn dáadáa, but ó ṣàfikún state débi pé àwọn Haúsá wá ní state jù wá lọ. Ṣé bọ́ ṣe wá ń ràn owó, ọ̀rọ̀ owó lù, tí gbogbo state bá ti wá pawó pátápátá, wọ́n máa kówó yẹn lọ sí federal, wọ́n máa wá pín owó yẹn ní bí èrò bá ṣe pọ̀ tó ń lù, wọ́n máa pín owó yẹn lórí òjòrí local government. Ta ló mọ̀ túmọ̀ ẹ̀? Kò bá jẹ́ pé Èkó àbí Ìbàdàn ló kówó lọ fún federal government jù láyé yìí, most gbogbo north wọ́n máa gbowó ju ọmọ Yorùbá lọ. Èyí ni ààrẹ tuntun ò fẹ́ kó ṣẹlẹ̀, pé owó tó bá ti pa ní state ẹ̀, tó bá generate fún federal government, percentage ẹ̀ lẹ́ máa gbà. Àwọn Haúsá ń bínú, torí ẹ̀ mo ewu pé ẹ rí Yorùbá sọ pé amúkùn ẹrù ẹ wọ́, olókè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀. Ẹ rí, ẹ̀yin lẹ́kọ̀ọ́ ń pé ẹ̀kọ́ mú orúkọ ààrẹ wa tuntun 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 sórí ni pé àsìkò tó dé, Nàìjíríà bàjẹ́, Nàìjíríà le. Ẹ́ kò lè débẹ̀, kò lè ṣe miracle. Ó kọ́ ẹ pé màá tún máa tún sọ, màá tún máa tún sọ gbogbo pé ibi tí ààrẹ ti lọ di ìkan tó fẹ́ ṣe mú ibi ẹ̀pọ̀n Nàìjíríà ni, ibẹ̀ ló fi rí báyìí fún wa. Àti pé tí a bá là kọjá, tí wọn ò bá yọ èpò kúrò ní àlìkámọ̀, ìjọba kan máa ṣiṣẹ́ lásán ni. Àwa táwa ń lù náà, tapera wa ní ará ìlú náà, àwa náà ò dá láyé ara wa. So báwo níjọba ṣe fẹ́ fish out àwọn tí ò dá láàrin wa? Ẹni tí ò ra máa san, ẹni tí ò lójú, ẹni tí ò lápá, ẹni tí ò lẹ́sẹ̀, ẹni tí ò níṣẹ́, ẹni tó níṣẹ́. Mo kò kí ń ṣe èpè, kò kí ń ṣe àdúrà, a sì máa fèsì nǹkan tá à ń fèsì yìí. 4 years, 4 years ò tún Nàìjíríà ṣe. Ọdún 4 ò tó. Ok, láàrin ìmọ̀ àti ṣe ọdún 4 ló fi bàjẹ́? Ok, tó yẹ pé bí epo subsidy, epo wọn, Nàìjíríà ti ń bàjẹ́ bọ̀ lọ́jọ́ ti pẹ́, but ibi transformer bàjẹ́ yẹn ni ààrẹ lọ tákùn gbà tó kọ́ débẹ̀. Nǹkan ta fi ń feel ooru yẹn gangan gangan lé nìyẹn, but ààrẹ náà ò lè ṣe lọ́jọ́ kan. Nínú àwọn tó ń ba Nàìjíríà jẹ́, Yorùbá wà ń bẹ̀, Hausa wà ń bẹ̀, Igbo wà ń bẹ̀, but mo fi gbogbo ẹnu pátá mo fi sọ, number 1 to 5 àti 1 to 10 tó ń ba Nàìjíríà jẹ́, Hausa ni. Lẹ́yìn Hausa ló kan Yorùbá. Mo dẹ̀ tún sọ nípa pé gbogbo ìbàjẹ́ tó náà, màá tún máa sọ gbogbo àwọn tó ba Nàìjíríà jẹ́, ológun ni gbogbo wọn, torí agbe kíní ni wọ́n, àwọn ni aya assassin fún àwọn ìjọba. Àwọn ológun ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹnu mi ló gbà. Gbogbo àwọn ológun tẹ́ ń wò yẹn tó ń pè ní ológun pátá, àwọn ni aya assassin fún àwọn ìjọba, torí pé nígbà táwọn British gbangba yẹn, àwọn ògbìfọ̀, àwọn ọlọ́pàá, àwọn ọlọ́kọ́lọ́pàá wà. Nǹkan tó ń jẹ́ ọlọ́pàá, ọlọ́pàá ló ń jẹ́ ọ̀pá ló máa kólé wọn lọ́wọ́, torí pé ewúrẹ́ ni wá ní Áfíríkà. Bọ́ báwọn ṣe ń wò wá ni à ń ṣe ewúrẹ́ o. Wọ́n máa pé kóńdó kóńdó. Nígbà tó yí pé àfẹ́gbọ́ àfẹ́gbà ló fi di pé ló fi di oníbọn. Kò yẹ kọ́lọ́pàá máa gbébọn dání.
Ní according to nínú constitution gbogbo tẹ́ bá fẹ́ bá wa bí constitution àṣẹ gangan, ọlọ́pàá ó lè ẹ gbọ́dọ̀ lọ arrest èèyàn kẹ́ gbébọn dání now. You are under arrest. Tó bá fẹ́ bá yín lagídí, lẹ́ máa pè fún backup. Ẹ náà, kí lẹ wá train fún? So ìbọn lásán lẹ fi ń dẹ́rù bá àwọn èèyàn. So o ò lè lọ psychologically pẹ̀lú ọgbọ́n tó bọ́yẹ train ẹ ní school, police college, kó lọ arrest criminal láì má mú bọ̀n dání. But tó bá ti mú bọ̀n dání, o mọ̀ pé kò sẹ́ni tó máa rí ìbọn tí ò ní fẹ́. O lè lò bọ̀n náà, kí ló fi ń gbó lọ́wọ́ èèyàn? So mo fẹ́ lè rí pé ọlọ́pàá àti olè ẹ̀ yàtọ̀ síra yín, torí ìbọn owó olè la fi ń bẹ̀rù olè, la fi ń kẹ́rù fún ìbọn yẹn wọ ọlọ́pàá, ìbọn ọwọ́ yẹn ọlọ́pàá la fi ń bẹ̀rù yín náà. Yes, pẹ̀lú nǹkan tó kọ yín, pẹ̀lú ọgbọ́n orí tí wọ́n kọ yín, ó yẹ kẹ́ lọ arrest láì má gbé bọ̀dá lódà pé mo ti ń yà. Ibi tí mò ń lọ gangan ni pé nǹkan tí ààrẹ tó wà ń bẹ́ẹ̀ ń ṣe yìí, ẹni tí ò ra máa san bọ̀, tá bá padà yá, tí ọbẹ̀ yẹn bá jiná tán, a máa gbádùn Nàìjíríà gan. But kó tó wá jiná, ah, nǹkan rí máa ti bàjẹ́. Ẹ̀yin ìjọba, nǹkan rí máa ti bàjẹ́. Nǹkan rí tó máa bàjẹ́ ni pé mo ti sọ, màá tún sọ, ọmọ máa dọmọ lọ́mọ, aya máa da aya láya, ọkọ máa dọkọ lọ́kọ, kò ní sóòótọ́ lù mọ́. Ibi ìbàjẹ́ làwọn èèyàn tó máa jẹun, ibi aburú, ìwà aburú, ìwà ìkà, ìwà ọ̀dàlẹ̀, ìwà àìdòkìẹ́, ó máa wá pọ̀ nílùú, torí oníkálukú àtijẹ àti mu la máa wá káàkiri. Kò sẹ́ni tó fẹ́ sòótọ́, kò sẹ́ni tó máa believe lórí Quran mọ́, kò sẹ́ni tó máa believe lórí Bible mọ́. Wo, ẹ fẹ́ gbọ́, tí ọba kó owó lẹ̀ sórí èṣù, tẹ́bí bá pa èèyàn, wá lọ kówó orí èṣù wá ní wàá ọkọ̀ jẹun yóná, tẹ́ṣù bá máa pa ẹ́, kó pa ẹ́ ẹ́ náà, because ebi ni. Tẹ́ bá lè mọ, ẹ jọ ààrẹ, èmi no, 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 mo gbé fún ààrẹ tó wà ń bẹ̀ báyìí. Gbogbo ẹni tó bá wọn kó máa bú ààrẹ tó wà ń bẹ̀, èmi gbé fún pé no, àgbà wo ló ń ṣiṣẹ́. But tẹ́ bá kọ̀ lè bá wa subsidize ebi, torí àwọn bẹ́ẹ̀ ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń lọ, àwọn tẹ́ fi lé fún náà kọ́ máa ṣọ́ wa náà, wọ́n fi àjẹ wá. Anybody tẹ́ bá ti pè ní agbèfọ́ba, LASTMA ni o, road safety ni o, union ni o, kíní kan, tó bá jẹ́ pé agbèfọ́ba fún wọn láṣọ, wọ́n fi àjẹ wá ń sàlẹ̀. Ọlọ́pàá ń ṣe tiẹ̀, road safety ń ṣe tiẹ̀, LASTMA ń ṣe tiẹ̀, àwọn task force ń ṣe tiwọn, àwọn NURTW, gbogbo èèyàn ló ń ṣe tiwọn. Ẹ bá a mójútó lóòótọ́, ẹ̀ ń ṣe lókè, ẹ fojú sàlẹ̀ náà, ẹ fún àwọn èèyàn lẹ́tọ̀ọ́ wọn. Gbogbo àwọn tó ti retire, àwọn bàbá tó lọ, tó ti kó òǹdíṣẹ́, ẹ sanwó àwọn tíṣà, ẹ sanwó àwọn pensioner, ẹ sanwó àwọn civil servant, torí àwọn civil servant tí àwọn náà ló lè, torí báyìí lẹ gbélé wọn lọ́wọ́, báyìí yẹn náà lọ fi ń yí ẹlòmíì, torí pé ó kó èèyàn 10, torí pé èèyàn mẹ́fà dẹ̀ bribe ẹ̀, ó dẹ̀ fi àwọn mẹ́fà lẹ̀, ó dẹ̀ rán àwọn mẹ́rin tó kù lẹ́wọ̀n kọ́ lọ ṣẹ̀wọ̀n èèyàn mẹ́fà tó kù torí owó. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mójútó. Ìjọba mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe yìí náà, ẹ fẹ́ fi tú Nàìjíríà ṣe ni, but ẹ wá désàlẹ̀, tẹ́ bá lè mọ bẹ́ẹ̀ lè subsidize, kẹ́ minimize ibi. Nǹkan tó fa ọ̀rọ̀ tí mò ń sọ ni mo gbọ́ news kan ṣebí báyìí sí, tó bá fẹ́ ṣe transfer, bóyá 500 ni, bóyá ₦1,000 ni, automatically federal government máa yọ tax ₦550 lórí owó ẹ̀. Èmi ti discover ẹ̀ tipẹ́. Kódà kó fẹ́ ṣe transfer fún yàn, ẹni ẹ̀ ò ní láti jẹ́ kó yọ, àwọn máa yọ automatically. Mo dẹ̀ wá wò nígbà tí kíní yẹn bí mi nú, tí mo bẹ̀rẹ̀ sí ṣípè fáwọn ìjọba pé ẹ̀ ń fìyà jẹ wá, ẹ ti ń fi. Nígbà tí mo wá padà lọ gbọ́ ìdí ọ̀rọ̀ wọn lẹ́ni bá wádìí olówó ní pé federal government fẹ́ ṣe pé lóòótọ́ ni pé owó tí state kankan bá generate fún federal government, òun ni federal government máa fi san owó tax refund wa fún wa, òun ló máa fi tú ìlú ẹ̀ ṣe. Yes, according to news tó wọ́n nípa àwọn Hausa yẹn nìkan ló ń gbádùn jù, nítorí pé, but according to bí ṣe wọ explanation yẹn, nítorí pé gbogbo nǹkan tó ń kó wá, oúnjẹ tá à ń jẹ, àwọn ń kó wá ni. Hausa ò dẹ̀ kí n sábà gba transfer, àwọn máa gba cash sọ́wọ́, wọn tún kówó lọ báǹkì, wọn tún kówó lọ báǹkì. Eh? So federal government wá compulsory ẹ̀ everybody báyìí, tí ò bá ti lè máa ná cash, tó bá máa ṣe iṣẹ́ transfer tó automatically lọ máa ₦50. Bóyá ó da, bóyá kò da o, inú explanation tèmi gbọ́, ó da, torí pé each state, owó tó bá ti generate, àbádẹ́wò bọ́yẹ̀ ń lọ yìí, tó bá yẹ kó fẹ́ ṣe bẹ́ẹ̀, ah, Lagos State máa gbádùn gan, ìnira tó máa Lagos State gan, ọ̀lẹ olè kò ní lè gbé lẹ́kọ̀ọ́ ẹ̀, Èkó máa le gan ẹ̀ nà. Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀ náà, kò sí wáyé ìlú òyìnbó tẹ̀ ń sá lọ, iná lè ṣe wọn. Problem táwọn èèyàn ní tẹ́ understand tẹ́ ni pé àti ìlú òyìnbó tẹ̀ ń sá lọ, ìlú òyìnbó náà ó le, but ẹ̀ ń rí comfort. Gbogbo nǹkan tẹ̀ ń sanwó ẹ̀ lóyìnbó, ẹ̀ ń rówó ẹ̀, ẹ̀ ń rí iṣẹ́, ọ̀nà wọn da, iná wọn da, human rights wà, O lásẹ̀, you understand? Torí àwọn dẹ̀ ń gba tax, ọ̀hún ríṣẹ́, but nǹkan tí ọ̀dọ̀ wa tá a fi rí ni pé ọwọ́ agbára lẹ fi ń gbowó lọ́wọ́ wa. Owó tẹ̀ ń gbà àríṣẹ́ kò jọ bí ẹni pé wọ́n tó bá yẹ pé nǹkan tẹ̀ ń plan yìí, tẹ̀ ń set ilẹ̀ yìí ló bá rí bẹ́ẹ̀ ni. Nǹkan méjì lèmi máa sọ. Nǹkan àkọ́kọ́, tẹ́ bá máa fi ṣe tán, èèyàn máa ti kú gan, nǹkan rí máa ti bàjẹ́, ọmọ máa ti dọmọ lọ́mọ, ìyàwó máa ti darí aláya, obìnrin máa ṣẹlẹ̀ pé o èèyàn kì í hàn ẹ rí ẹ̀ṣẹ̀ tó easy láti dáríjì ọtí ọkọ àti àwọn easy láti dáríjì ra wọn jù ni pé ó máa ń da tí bẹ́ẹ̀ ṣe sọnù Quran àti Bible. Mo ti Bible rẹ pé mẹ́rin lọ́lọ́run wí fọkùnrin, tí ọkùnrin bá cheat lórí ìyàwó ẹ̀, tó bá wá rọ́pa fún ìyàwó ẹ̀, dìmọ́ tó bá ti ń tọ́jú ìyàwó ẹ̀, obìnrin ò kí ẹ̀. But tí ìyàwó ẹ̀ bá fi lè cheat lórí ẹ̀, tó wá lọ sápamọ́ síbi pé torí pé bí ń pa òun àbí ò tọ́jú òun ni, kò sí ìdáríjì fún ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ibẹ̀ kọ́ mo fẹ́ lọ. Ìjọba, kó tó di pé things get out of control, ẹ ní láti tẹ̀ mójútó ebi, torí ebi ń pa àwọn èèyàn. Owó iṣẹ́ wa ò tó wá ná mọ́. Everybody ló ní bùkátà. Iṣẹ́ tó pọ̀ jù, iṣẹ́ tó less jù sí, obìnrin tó ń ṣiṣẹ́ 25 or ₦30,000, aṣọ tó máa wọ̀ lóṣù kan gan, tó bá mọ̀ money, tó bá lọ sí bend down select àbí báwo lẹ́yìn pé wash and wear, 30,000 yẹn kò lè ra ju bí abi top mẹ́ta àbí mẹ́rin lọ. Tó bá yẹ pé ẹni tó ń wọ skirt kò lè ra ju aṣọ lọ. Ṣé kò ní jẹun ni? Kò ní wọ bọ́tà, kò ní wọ mọ́tò, kò ní ra toiletries, kò ní ra pad, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ni. The only thing tẹ́ lè ṣe ni pé ibi ẹpọ̀n wa tẹ dìímú yẹn, tẹ́ bá lè bá release ẹ̀, kẹ́ á máa bára yín fà á lọ. Ibi ẹpọ̀n wa kẹ̀dẹ̀rẹ̀ lépo àtúntò wà ní December báyìí sìn. Ẹlòmíì sì wà, ó ti mi ò mọ bí ṣe máa sọ náà, but ibi tí mò ń lọ nǹkan pé ìjọba, nǹkan tẹ̀ ń ṣe yìí, bí ṣe ń wò, bí ṣe ń bá lọ, bó ṣe ń lọ, mo ṣe ń tẹ̀lé tí mo wò nǹkan tá rẹ̀ ń ṣe, ẹ̀ bá máa ṣe pè fún rẹ̀, ẹ̀ bá máa, but ẹ̀yin ọba yẹn jẹ́ tẹ́wọ̀ pé níbi kó bàjẹ́ kó bàjẹ́ lẹ́yìn tí ń jẹ ẹ̀ ní látúbọ̀tán rí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ba Nàìjíríà jẹ́ pátá, ẹ̀ ní látúbọ̀tán rí. Àwọn ọmọ yóò ní látúbọ̀tán rí. Ẹ̀ ní fọmọ́lẹ̀ sáyé lọ. Tó bá yẹ pé ẹkún àwọn mẹ̀kúnnù, ìbànújẹ́ àwọn mẹ̀kúnnù nìdùnnú tí gbogbo àwọn ọmọ yín pátá, ẹ̀ ní jèrè wọn. Yes, ibi tó dẹ̀ ti lè dá ni pé the time tá wà yìí ló yẹ ká jà fún ẹ̀tọ́ wa lórí right wa. Gbogbo ẹ̀yin Yorùbá pátá, gbogbo ẹ̀yin governors pátá, gbogbo ẹ̀yin ládéládé pátá tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ààrẹ wa ló wà ń bẹ̀ báyìí, olórúkọ wa ni, elédè wa ni. Ẹ súnmọ́, ẹ sọ ẹ̀dùn ọkàn yín fún. Ẹ má máa fi ààrẹ tó wà ń bẹ̀ pé ó tiẹ̀ dábẹ́ àbúrò mi ṣẹ̀ mí nígbà tí ààrẹ kan wà ń bẹ̀ tẹ́lẹ̀, ìwọ náà wá fẹ́ fìyà yẹn jẹ́. Wọ́n ní ọ̀rẹ́ mi dà mí, màá dọ̀ ọ̀rẹ́ mi, ọ̀dàlẹ̀ púpọ̀. Tíjà bá wà ń bẹ̀, ká parí ẹ̀. Èdè kan lájọ sọ sí yìí. Àdúgbò kan wà, wọ́n gbé àjèjì, wọ́n gbé sórí power lórí ọmọ onílùú, nítorí pé ààrẹ tó wà ń bẹ̀ yẹn, commissioner police tó wà ń bẹ̀ yẹn, ọba tó wà ń bẹ̀ gbà yẹn, chairman local tó wà ń bẹ̀ gbà yẹn, ó lo agbára ẹ̀, wọ́n fi bẹ́ẹ̀ gba ipò ẹ̀, ipò tí òun ṣe ipò ẹ̀. Nígbà tí wọ́n wá wà ń bẹ̀ sí i, ẹ̀gbọ́n àtàbúrò náà níyàn lọ́mọ ipò tó gbà yẹn, ó wà entitled sípò yẹn, but ipò yẹn ò tí kàn ẹ́, ẹ̀gbọ́n ẹ̀ ló kàn. But torí pé ìwọ wá mọ èèyàn, ó wá gba ipò yẹn lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀, ó wá ń gba ipò yẹn lọ, gbogbo ẹ̀tọ́ tó jẹ́ ẹ̀tọ́ bí wá sóde tiẹ̀. Tí ẹlòmíràn bá wá wọlé tó lo agbára yẹn fún ìwọ náà, ṣe pé ìwọ náà da ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn, ọ̀dàlẹ̀ máa di. Àsìkò tẹ́ wá wà yìí, tó bá yẹ pé ẹ̀gbọ́n ló ṣe àbúrò, àbúrò ló ṣe ẹ̀gbọ́n, ó yá, ẹ jẹ́ ká pera wa. Kí lè tàn ìdílé wa? Kí ni tàn? Ó yá, ẹ ká jọ máa ṣe báyìí. Ìjọba ló wà ń bẹ́ẹ̀ sí, ẹ dẹ̀ máa lọ bá ọmọ Yorùbá, máa bá yín fòǹtẹ̀, ló máa wà nínú àkọọ́lẹ̀. Àkọọ́lẹ̀ orí burúkú tó kọ́lẹ̀ fún Nàìjíríà ń gbà yẹn, òun ló sì ń bá wa fà. Ẹ tú judiciary wa, ẹ tú ṣe, ó ti yẹ constitution wa, ẹ try láti amend díẹ̀. Ilé ayé máa dùn gbé fún wa. Àwa kọ́ la lòfin, àwa kọ́ la làṣà tẹ́ fi ń dájọ́ wa ń bì báyìí. Nǹkan tó fà á tí gbogbo ìlú tó fi dókú muṣu lélẹ̀, tó fi rí báyìí. Ẹ jọ, ẹ jọ, ó dà pé network yẹn ò dáa, but mò ń bọ̀, mi ò tí ì dé. Ṣé ń gbọ́? Ìjọba, àkíyèsí lélẹ̀ fún yín o, àkíyèsí fún gbogbo ọmọ Nàìjíríà pátá lórí nǹkan tó ń ṣẹlẹ̀. Mò ń bọ̀, mi ò tí ì dé.